Sọlù wa nàrọ̀bìrì kẹrìm. Adúpẹ́ fún Ọlọ́run ọba àlékè ọlá, ọba tí ó mú amú ọjọ́ òní ní ayọ̀ àti àlàáfíà, tó sì bá wa ṣe àyè tí àwọn gómìnà wa fẹ́ ṣí láàyè, tó bá wa ṣe pẹ̀lú ìrọ̀rùn. Àbẹ̀ Ọlọ́run ọba àlékè ọlá, èní tí wọ́n ń ṣí, kọ́lọ́run ọba àlékè ọlá kó bá fi báríkà sí. Àbẹ̀ Ọlọ́run ọba àlékè ọlá, àwọn gómìnà wa, kọ́lọ́run ọba àlékè ọlá kó tó bá tọwọ́ sí ọ̀nà. Àbẹ̀ Ọlọ́run ọba àlékè ọlá, Ọlọ́run tó ti ń fún wọn ṣe láti àná títí wá di òní, abẹ́ Allah subhanahu wa ta'ala kó tó bá wa bá wọn ṣe wọ́n ní aláṣeyọrí. Abẹ́ Ọlọ́run, gbogbo àwọn àti àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́ náà, abẹ́ Ọlọ́run bá àlékọ́lá kọ́lọ́run bá mójútó wọn, kọ́lọ́run bá àlékọ́lá kọ́lọ́run bá gáìdì wọn, kọ́lọ́run máa bá wa ṣọ́ ọ̀ṣọ́ wọn. Abẹ́ Ọlọ́run bá àlékọ́lá, àwọn tó ń jínigbé, kọ́lọ́run máa yẹ kí wọ́n jí wọn gbé, àti àwa náà tí a wá, kọ́lọ́run bá àlékọ́lá kọ́ máa yẹ kán jí àwa náà gbé. Ọlá la hawla wala quwwata illa billahi al-azim. Dáwà subhanaka allahumma bihamdi, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Sẹ́lí wàlá Nabir Karim. Ẹ ṣé àdúpẹ́. Iṣẹ́ àkànṣe tí gómìnà ìpínlẹ̀ Ògùn àti àwọn ọmọ ìgbìmọ̀ ní àkókò yìí ń gbé ṣe, ó ti kàn wá ní ìlú Ìwòrò Ògbógbò àti Ìgbẹ̀bà Road ń bí. Ìyẹn ni ó mú wa pàdé níbí báyìí lọ́sàn-án yìí láti wá ṣí iṣẹ́ àkànṣe eléyìí tí gómìnà wa tí wọ́n ti ṣe ń bí. Níbi ìjókòó tòní, òun láti rí gómìnà wa fúnra ara rẹ̀. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ọmọ bàbá tíṣà, àrólé Awólọ́wọ̀, ẹni tó jẹ́ wípé wọ́n ti pinnu pé bí àwọn bá máa kúrò ní orí ipò gómìnà yìí, àwọn ò ní fi ìpínlẹ̀ Ògùn sílẹ̀ bí àwọn ṣe bá. Ní ìjókòó wa lọ́sàn-án yìí, pẹ̀lú ariwo tó rinlẹ̀ tìlù tìfọ́n, ẹ bá mi kí gómìnà wa ní ìpínlẹ̀ Ògùn ń bí, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún CON, káàbọ̀ sí àárín wa. Àtẹ́wọ́ tó rinlẹ̀ fún gómìnà wa. Ẹ ṣe. Nínú àwọn tí ó mú gbálẹ́gbẹ̀ẹ́ gómìnà wá síbí lónìí, òun náà ni a ti rí olórí òṣìṣẹ́ nílé iṣẹ́ gómìnà wa, eléyìí tí a mọ̀ sí Chief of Staff, àkí Dr. Emmanuel Olúwatóyìn Táíwò, káàbọ̀ sí àárín wa. Ẹ bá ń fi àtẹ́wọ́ tó rinlẹ̀ kí àwọn náà káàbọ̀ síbí. Ẹ ṣe àdúpẹ́. Mo tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí kọmíṣánná àti àwọn ọmọ ìgbìmọ̀ ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n wà níbí. Mo kí the Chief Economic Adviser and the Honourable Commissioner for Finance ní ìpínlẹ̀ Ògùn níbí, Mr. Dàpọ̀ Òkúbádéjọ, àwọn náà wọ́n wà níbí. A kí yín, ẹ káàbọ̀. Mo fẹ́ kí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tí wọ́n ti wà níbí, pàápàá ẹni tí ó ń ṣojú agbègbè eléyìí tá a wà yìí, ìyẹn ní Federal House of Representatives. Mo kí Barrister Fẹ́mi Ògúnbànwò, àwọn náà wọ́n ti wà níbí. Bẹ́ẹ̀ náà ni mo kí Senator wa, distinguished Senator Lékan Mustapha, àwọn náà wọ́n ti wà ní àárín wa níbí. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí Honourable Commissioner for Works and Infrastructure ní ìpínlẹ̀ Ògùn níbí, Engineer Adé Akínsànyà, àwọn náà wọ́n wà níbí. Mo wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí àwọn honourable commissioners tó kù níbí. Mo fi commissioner tí wọ́n wá láti ìjọba ìbílẹ̀ ibi tá a wà yìí, ìyẹn Commissioner for Agriculture and Food Security ní ìpínlẹ̀ Ògùn bí, Honourable Bólú Owóòtọ́mọ. Mo fi kí gbogbo àwọn commissioners tó kù tí wọ́n wà níbí. Mo tún wá fẹ́ kí the erstwhile speakers of the Ogun State House of Assembly tí wọ́n wà ní àárín wa níbí. Mo bẹ̀rẹ̀ láti kí Right Honourable Báṣọ̀run Múyìwá Ọládipúpọ̀, àwọn náà wọ́n wà ní àárín wa níbí. Bákan náà ni mo kí Right Honourable Túnjí Ẹgbẹ́tókun, àwọn náà wọ́n wà ní àárín wa. Mo kí Right Honourable Engineer Suraj Ìṣọ̀lá Adékúnbi, àwọn náà wọ́n wà níbí. Mo kí gbogbo wa, a kú àfọmọ ènìyàn ṣe. Your Excellency, I also like to acknowledge the presence of the Deputy State Chairman of APC in Ogun State. And incidentally, he equally hails from this local government where this project is situated. I recognize Honorable Chief James Dino, the Deputy State Chairman of APC. Thank you so much for being part of today's celebration. Your Excellency, I equally like to recognize the presence of the chairman, the Governor's Elders Advisory Council that is here with us today. We always say the last man standing, a forebear in Ogun State who is still alive to witness the good job that is happening in Ogun State now. I want to recognize the presence of Chief Olu Okuboyejo. Let me also recognize the presence of the Federal Commissioner of the National Population Commission that is here with us today. He equally hails from this local government and he has represented the good people of Ijebu Northeast at the Ogun State House of Assembly. I recognize Honorable Abayomi Johnson Fashua. Thank you so much for being part of today's event. Your Excellency, at this juncture, I'd like to recognize the presence of our royal fathers that are here with us, sitting with you on the high table. Permit me to recognize the presence of the Dagburewe of Idowa. I recognize Oba Sikiru Okuribido. Let us say Kábíyèsí o. And also from this area, I'd like to also recognize the presence of the Oliworo of Iworo Ijebu, Oba Dr. Adebisi Onafuwa. I say Kábíyèsí o. Your Excellency, distinguished guests, ladies and gentlemen, I recognize all our elders. I want to recognize the presence of our National Executive Council members of APC that is here with us, Honorable Tolu Bankole. We want to also recognize your presence and welcome you to this gathering. Your Excellency, the number one civil servant in Ogun State, our head of service, equally hails from this local government, Ijebu North East. I want to also welcome to this place Mr. Kehinde Onosaya, MNIPR, the head of service of Ogun State. And from there, Your Excellency, I'd like to also recognize the presence of the Executive Council Chairman that are here with us. I want to use the chairman of Ijebu North East Local Government, Honorable Folusho Badejo, as a point of contact to all of them that are here. All other distinguished guests that are here, and also different groups in their different rights, I want to recognize you. Having recognized the presence of the chairman of GAC, I'd like to also recognize all members of GAC that are here with us this beautiful day. Thank you so much for being part of today's event. I'd like to recognize all our groups and distinguished guests that are here. Ẹgbẹ́ ọlọ́jà! Ẹgbẹ́ ọlọ́jà! Ẹgbẹ́ ọlọ́jà! Thank you very much. Also, I want to salute all the commercial motorists that will be making use of this facility to the benefit of their businesses and the comfort of our people. Let me recognize members of the National Union of Road Transport Workers. Up road!
Up National, up road, up National. I also like to recognize the presence of Great Akomoran, up Amoran, up Romo, and all other different groups. I want to recognize your presence. Let me also recognize the presence of the Community Development Council. Sha, sha, sha. Sha, sha, sha. Sha, sha, sha. Also, the youth body is here. Build the youth. Build the youth. I also like to recognize the great of the greatest Nigerian student. Great of the greatest Nigerian student. Also, I'd like to recognize the Hausa community. Hausawa Sanunde Aiki. Thank you so much. And the Igbo community, Igbo Kwenu. Igbo Kwenu. Thank you so much. We want to appreciate you. Gentlemen of the press, gentlemen of the security, gentlemen of the protocols, ladies and gentlemen, Your Excellency, let me quickly recognize from the Mesa Salter Infrastructure and Construction Company, I recognize Messrs. Segun Shobanjo and Engineer Augustine Joe, representing the Salter Infrastructure and Construction Company. At this juncture, ladies and gentlemen, may I now invite, let me recognize the presence of the Baale of Igbogbo community that is here with us. Ogbogbo, Ọmọọba Abimbola Banjoko Baale o. Thank you so much for being part of today's event. At this juncture, may I now invite the Honorable Commissioner for Works and Infrastructure, Engineer Ade Akinsanya, to please come to the microphone and present an official welcome address to this event that we are having today. Thank you so much, sir.
Good afternoon, all. Your Excellency, the Governor of Ogun State, Prince Dapo Abiodun, please permit me to stay on the existing protocol because of time. I would like to welcome all our KBCs, the union, and everybody here today. On behalf of His Excellency, Prince Dapo Abiodun, CON, I welcome you all to the official commissioning of the IWORO-OGBOGBO-IGBEBA Road in Ijebu North East, local government area of Ogun State. An appreciable number of roads have been commissioned since the beginning of this administration, and just recently in the East, we commissioned Obalende, Abeokuta, and Oshinubi Road. This particular road starts from Erunwon Aton Road beside the Vineyard College, transversing through Iworo, Ogbogbo Township, and linking to Igbeba. Igbeba Road is one of the roads we commissioned not too long ago, and it was done under His Excellency Prince Dapo Abiodun, CON. The IWORO-OGBOGBO-IGBEBA Road is accompanied with reinforced concrete drainage at built-up area, crossing culvert, kerbs, access slab at the adjoining roads. Before reconstruction, the road was in a deplorable condition and commuters and motorists experienced difficulty in navigating their way through the road. With the reconstruction of the road, it has eased the movement of commuters and motorists. Goods and provision of essential services are now easy tasks with the road providing easy accessibility to different locations in the area. This project was made possible through the unwavering commitment Of our dear governor, His Excellency Prince Dapo Abiodun CON, in ensuring that our state infrastructure are well developed to standard for the benefit of our people across the 20 local government. We are grateful to the dedicated teams of engineers, contractors, and laborers whose hard work has brought this vision to fruition. Your commitment and dedication have not been gone unnoticed. We are extending our appreciation to everyone who is present at today's commissioning ceremony. Your presence shows you believe in the effort of His Excellency Prince Dapo Abiodun CON in transforming the life of the good people of Ogun State through infrastructure development. Thank you for your continued support in this regard. Once again, I welcome you all to the commissioning ceremony of IWORO-OGBOGBO-IGBEBA Road. Thank you and God bless. Ìgbéga ìpínlẹ̀ Ògùn, àjọṣe gbogbo wa ni. Thank you.
That was a very, very good welcome address from the Honorable Commissioner for Works and Infrastructure in our dear state. Ẹ jọ̀ọ́, àwọn ẹnjìníà tó wà nípa ẹ̀rọ tó ń fẹ́ afẹ́fẹ́ tá a mọ̀ sí fan, ẹ jọ̀ọ́, ẹ bá wa attend sí àwọn fans yẹn, wọn ò tí ì ṣe iṣẹ́ dáadáa. Lábẹ́ bẹ́ẹ̀, Your Excellency, we're moving on to the session of goodwill messages on this occasion. May I now invite the representative of Ẹgbẹ́ Ọlọ́jà. Ẹgbẹ́ Ọlọ́jà! Ẹgbẹ́ Ọlọ́jà! So when we invite the representative of Ẹgbẹ́ Ọlọ́jà, we will also move to call on the representative of the community development. Now I call on Mrs. Ayanbadejo to represent the Ẹgbẹ́ Ọlọ́jà. Ẹgbẹ́ Ọlọ́jà is Thank you very much. Thank you very much. While we await the Iyaloja, Your Excellency, permit me to call on the representative of Mesa Salter Infrastructure and Construction Company, Engineer Augustine Joe, to also come up with his own goodwill message.
Good afternoon, Excellency. I stand on all existing protocol. Before I go further, I will want first to thank and appreciate the host community, especially the Kabiyesi of Iwororo and the Commissioner of Agric. From the first day we arrived here, they have always been for us. And I can even surprise you guys. The borrow pit we use in constructing this road, the Kabiyesi gave us for free. So before I go further, he was like a father to us. All support every angle, every time we meet him, even the accommodation he gave us for free from his palace. So I will also thank him for that. And also the local government chairman is also has been always there supporting us. He will come wherever there is hitches, he will come and talk to his boys. We also thank the people of Iworo and Ogbogbo. We thank them all, and we also thank the government for giving us this opportunity. I thank you all.
Wọ́n ní borí ire bá kanra lé ẹni tí ẹni náà yọ̀, ẹni náà gan ó yẹ kó yẹnu ara rẹ̀ wò. Gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú North East la kí kú oríire ọjọ́ òní. Lásìkò báyìí, a ó máa gbọ́rọ̀ lẹ́nu ìyálọ́jà representative Mrs. Ayanbadejo. Tí wọn ò bá tí ì sí ń bí, kí àwọn community máa bọ̀. Mr. Tunde Ọ̀rẹ́sànyà, ṣáṣáṣá ṣáṣáṣá ṣáṣáṣá.
Ṣá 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 ṣá. Your Excellency and all our invited guests, I stand here on behalf of Community Development Association in Ijebu North East Local Government. Kò sí ohun tá a fẹ́ sọ ju pé ká dúpẹ́ lọ́wọ́ gómìnà wa nítorí nǹkan ribiribi tí gómìnà ń ṣe ní ìpínlẹ̀ Ògùn ó jọ àwọn community lójú, pàápàá jùlọ ní Ìjẹ̀bú North East táwa yìí. Títì yìí láti Ìgbẹ̀bà Ògbògbò lọ sí Ìwòrò ó ń jẹ wá níyà tipẹ́tipẹ́tipẹ́tipẹ́. Àwa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gómìnà wa tí wọ́n ṣìwé ìrántí kan ìlú Ògbògbò àti ìlú Ìwòrò. Ẹ ṣé, àdúpẹ́ ní orúkọ gbogbo our community practitioners in Ìjẹ̀bú North East. Be assured of our support at any time, at any day. Thank you very much, sir. God bless.
Ẹ ṣe àdúpẹ́. Àwọn Community Development Committee, àwọn ni wọ́n ti sọ ọ̀rọ̀ yẹn. Lábẹ́ bẹ́ẹ̀ ni a tún ń tẹ̀síwájú. A máa wá lọ sí ọ̀dọ̀ alága ìjọba ìbílẹ̀ ibi tá a wà yìí. Àwọn ìjọba alága ìjọba ìbílẹ̀ tí wọ́n wà ń bí. Honourable Folúṣọ́ Bádéjọ, àwọn ni alága ìjọba ìbílẹ̀ yìí.
Your Excellency, sir, His Excellency Prince Dapo Abiodun, the Arole of Obafemi Awolowo, and the divine governor of Ogun State, the talk and do governor, the one that has brought Irede to Ogun State. Ẹ pàtẹ́wọ́. Tẹ́yìn ò bá mọ oore tí gómìnà ṣe, àwọn ará Ìjẹ̀bú North East, bóyá ó dà ń pé macro speaker yẹn ò dẹ́yìn lọ́hùn. A fàyè fún àwọn àlejò ni, àwọn èèyàn wá wà lẹ́yìn, wọ́n wà lẹ́yìn bẹ́ẹ̀ yẹn. Inú wọn dẹ̀ ń dùn, ẹ rí bí wọ́n ṣe ró dẹ́dẹ́. Èmi gan aṣọ ìtẹ̀lẹ̀ mi mo wọ̀ lénìí, kó fi lè mọ̀ pé inú mi ń dùn láti inú wá. Gómìnà, a dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan, torí pé ẹ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mo tún tipa bẹ̀, mo kí gbogbo àwọn tí wọ́n wá tí wọ́n bá gómìnà wá, mo kí gbogbo yín. Mi ò fẹ́ fi kíkí máa dí waste time wa torí pé àròjọ mú solókù. Mo kí gbogbo àwọn baálẹ̀, mo kí gbogbo àwọn kábíyèsí. Èní jẹ́ ọjọ́ ayọ̀ mi, èní jẹ́ ọjọ́ ayọ̀ Ìjẹ̀bú North East. A ti ń bá wọn ṣe, a ti lọ káàkiri, a ti rí bí wọ́n ṣe ń ṣe ní Ìmẹ̀kọ Àfọ̀, a ti rí bí wọ́n ṣe ṣe ní Abẹ́òkúta South, a ti rí bí wọ́n ṣe ṣe ní Ṣàgámù, Ògìjó, gbogbo ẹ̀. Àwa ń tẹnumọ́ pé ìgbà wo ló máa tó kà wá náà. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti wá kọ̀, ire kàn wá ó lé ní o. Ìdí náà àwa ń fi inú wa hàn pé ẹ ṣeun gidi gan, àríṣẹ́ tẹ̀ ń ṣe ní ọ̀dọ̀ wa. Èyí jẹ́ ìkan nínú ẹ̀. Bá a ṣe wà. So ẹ̀yin great Nigerian student, ẹ fọkàn balẹ̀. Mo ní gómìnà ṣiṣẹ́ ribiribi méje ní local government wa. Èyí jẹ́ kan nú ẹ̀. Tẹ́ bá lọ sí Luba Road, ẹ rí iṣẹ́ ọwọ́ gómìnà ńbẹ̀. Tẹ́ bá lọ sí ọ̀nà tó gbájú lé Chris Ògúnbànjọ, bàbá Ògúnbànjọ, ẹ mọ̀, ẹ ríṣẹ́ Ọlọ́run, ẹ ríṣẹ́ gómìnà ńbẹ̀. Tẹ́ bá wá lọ sí àwọn iléèwé káàkiri, tẹ́ lọ sí iléèwé káàkiri, ẹ rí iṣẹ́ ọwọ́ gómìnà níbẹ̀. Ẹ pàtẹ́wọ́. Kò tí ì tọ́ síbẹ̀ o. Tó bẹ́ẹ̀ ká lọ sí ilé ìwòsàn, gbogbo ilé ìwòsàn wa ni gómìnà ti tútò tó ti tún kọ́.
Ẹ bá dẹ̀ dé ilé ìwòsàn wa, ẹ lè débẹ̀ kẹ́ má bá oògùn tí wọ́n máa lò. Èmi fi ń dá yín lójú pé èmi fúnra tí mò ń bá yín sọ̀rọ̀, mi ò kí ń lọ private hospital o. Ilé ìwòsàn wa mò ń lò. Ilé ìwòsàn wa dẹ̀ wà ní Ìjàrìmbì. Tẹ́ ẹ bá fẹ́ já mi, ẹ lọ síbẹ̀ kẹ́ bèrè kíní mi. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni gómìnà tún dákẹ́ bẹ́ẹ̀, wọ́n tún ṣe stomach infrastructure fún wa. Àwọn Nigerian Women Work, níbo lẹ wà? Nigerian Women Work, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín gómìnà fún àtìlẹ́yìn tẹ́ ń ṣe. Ó lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn youth náà, àwọn student. A gbàgbé nǹkan tí gómìnà tún ṣe fún wa ní local government yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé Iléṣe health technology, gómìnà wa yìí, olóríire gómìnà, òun ló bá a sọ di polytechnic. Abẹ́ẹ̀kọ́, tí n bá ní kí n máa kà á, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Yáyáyá yáyá, ẹ ṣé o. Ṣe rí i pé iná wọn student yẹn ń dùn. Those students are very happy because the status of their school is now a polytechnic. It's now been promoted to a polytechnic. And that has brought economic development to our area. We love the governor, and we also appreciate you for all the kind things you have done for us. It's not only that, you are also promoting our people in your government. We appreciate you for the governor, for the commissioner you have given us, the SSA, the positions, the board members you have given us. We appreciate you, Governor, and we will continue to appreciate you. And for me to say that the people of Ogun State, Your Excellency, sir, it's unfortunate that we cannot bring it here. They said I should give you one big cow. Ó wà mẹ́ẹ̀ sà. Kàbí ká gbé wá sà. Ẹ ṣeun, kò tọ́ síbẹ̀. Àwọn tí ìgbèríko náà, wọ́n náà wọ́n ní gbẹ̀yìn. Wọ́n ti kó iṣu, gàrí, ọ̀gẹ̀dẹ̀, òyìn náà wà níbẹ̀. Tá a bá ti ṣe tán, à gbé lọ, à gbé tẹ̀lé yín lẹ́yìn. Ẹ ṣé o, gọ́vnà. Ẹ kò ẹ jọ gọ́vnà. Wọ́n ní wọ́n rán mi sí yín. Wọ́n ní Oliver Twist ní wá. Ẹ bá rántí pé ńgbà tá a bá yín last week, ẹni ẹ lọ ṣiṣẹ́ pé kẹ́ má worry. So àwọn ọ̀nà tí a tún ń retí látọ̀dọ̀ yín bíi ti Ìléṣe sí tó Ìléṣe mọ́ Ìdómòwò àti Àtàn sí Odò Ṣìmádégún mọ́ Ìmọ̀mọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́ láti ṣe. God bless you, my governor. I thank you very much.
Ẹgbẹ́ ọlọ́jà. Now the representative of the market women. Thank you, thank you, Trace Band. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Ẹgbẹ́ ọlọ́jà, ẹgbẹ́ ọlọ́jà, ẹgbẹ́ ọlọ́jà. A dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa gómìnà fún oore ribiribi tó ń ṣe fún wa ní Ìjẹ̀bú North East. A mọ rírì yín sà, nítorí wípé wọ́n ti ń ṣe gómìnà ní ọ̀rọ̀ ilẹ̀ lọ́rọ̀ ọ̀nà. Gómìnà bàbá wa wọ́n ṣe ribiribi fún wa níjẹ̀bú North East yìí o. A dúpẹ́ lọ́wọ́ yín, a mọ rírì yín o. A wà lẹ́yìn yín fún gbogbo ohun dáradára tí ó ń bọ̀ tí ẹ máa ṣe o. Gbogbo àwọn ẹgbẹ́ ọlọ́jà, a wà lẹ́yìn yín o. Ibikíbi tí ẹ bá ti ń lọ, ibẹ̀ làwa náà ń tẹ̀lé yín lọ o. A dúpẹ́ gidi gan lọ́wọ́ yín fún oore tí ẹ ṣe fún wa àti ìtọ́jú o. Àwọn ẹgbẹ́ ọlọ́jà Ìjẹ̀bú North East, a fi àkókò yìí ń dúpẹ́ lọ́wọ́ yín o, àti àwọn ìyá ọlọ́jà general wa, nítorí gbogbo ìgbà tí a bá wá sí Abẹ́òkúta àbí ẹ pè wá la rí wípé ìtọ́jú ribiribi lẹ̀ ń ṣe fún wa. Ẹ ṣé o, a mọ rírì yín. Thank you.
Ẹgbẹ́ ọlọ́jà. Build the youth. Build the youth. May I now call on the state vice chairman of the National Youth Council of Nigeria, Ní Ogun East ń bí, Comrade Adeola Akinyemi, to represent the youth body here today.
Build the youth. Build the youth. I want to appreciate God and I want to appreciate our Excellency. I want to appreciate you, sir, for your coming to our rescue along this road. And I believe that Almighty God will bless you, will give you more strength. And also, I want to appreciate our governor for Igbeba Road, for Iworo, and also Ogbogbo. And also, our governor, sir, I want to use privilege because we are so happy here. And I want to use privilege to ask for a favor, sir, because earlier on our chairman, the executive chairman of the Ijebu North East, has said earlier on, the road to Aton Road. I want to solicit, sir, that we believe in your capacity and we believe that the Almighty God will help you, sir. And also, I also want to appreciate you also for that our road at Ilese also, but we are having some kind of issues at the front of the institution there that is making some cars to have some cars to be break down there. And I believe that you are governor of talk and do, and I believe that God will strengthen you, sir. Build the youth, build the youth, build the youth. And also, Governor, sir, we the youth, we are Oliver Twister, and we believe that your support towards the youth constituency of Ogun State cannot be overemphasized. And I believe that always you are father of the youth and you believe in the youth. And I want you to solicit also for, by God's grace, for the implementation of the Commissioner for Youth, sir. And I believe that it's something that we really need so much, and I believe that you can do so. Thank you very much, sir. God bless our governor and God bless Ogun State. Build the youth.
Thank you very much. Your Excellency, another distinguished guest here present. The contribution of this local government to the scheme of governance both in Nigeria and Ogun State cannot be overemphasized. Let me note that the state deputy chairman of APC, Chief James Zino, hails from this local government. I think we can put our hands together very well for that. Also, the present Honorable Commissioner for Agriculture and Food Security, Honorable Bolu Owotomo, also hails from this local government. Not forgetting the Federal Commissioner of the National Population Commission, who is representing Ogun State at the commission, is also hails from this local government. I'm referring to Honorable Abayomi Johnson Fashua. Your Excellency, let me also recognize the presence of your SSA on Community Development and Cooperatives, Honorable Oluranti Johnson Oreshile, also hails from this local government. Among many others, we want to salute the people of this local government for the good work they are doing, both at the federal and at the state level. Let me also recognize the presence of the APC State Women Leader, Honorable Aminat Adigun Kosobìnrin. Kosobìnrin. Thank you very much. On that note, Your Excellency, may I call on the State Deputy Chairman of APC, Chief James Dino, to also come up with his own goodwill message on this occasion. Thank you very much, sir.
His Excellency, Prince Dapo Abiodun, CON. Let me stand on the existing protocol. Yes, àwọn bàbá sọ kéde kan, wọ́n ní tí èèyàn bá bímọ, ó máa ń sọ pé kí ọmọ yẹn tó bá dàgbà kó ju òun lọ ni. I'm referring to Baba Oshoba. It was the time Baba Oshoba that we had it so good in this local government.
With all that he did for us here. In one day, he commissioned electricity in 16 local wards, in 16 communities of this place. Aside from that, he was the only person that touched our road from Erunwon to Atan, the headquarters. After that, we have been having problems upon problems in Ijebu Northeast until when our amiable governor, Prince Abiodun, came into office. When he came into office, the first thing he did was to reconstruct the road from Atan to Erunwon for us, even though that the trucks loaded from the nearby quarry there has almost destroyed that place. But our Excellency has promised that very soon that will be repaired. We thank him very much for that. Now we are having this. This road has been in shambles for so many years. For so many years. That is from Ogbogbo Junction here to Iworo, across down to that nursery and primary school that at the end of the thing. Now, this road is the only road now that can access Atan, that is the capital. If you are going to capital now, this is the road most of us will go through now, rather than from Erunwon to try to Atan because of the situation there. So we want to thank our governor. And one thing that makes him surpass Baba was that if you look at it, the way it's distributing the infrastructure in this state, you will be amazed and be thinking that maybe he has been thinking of it years before coming to office, that how do I do this, how do I do this? And that shows that he has good assistants, those followers who are assisting him in administering the state. So, Mr. Governor, sir, we thank you so much for remembering Ijebu Northeast. However, like my chairman said, we are all about this. The last time we met you, sir, we submit a letter on the number of roads that still need to be attended to, because our local government is an agrarian local government. It's a local government that needs rural roads much, so that the goods there can come to the town. So we are appealing to you, sir, to please come to our aid in terms of these rural roads, sir. And of course, from the perspective of the state, Your Excellency, we are always proud of you. At the state EXCO, I can assure you that we are always proud of you because the way you are doing things, the party, APC, is always happy, saying you can be anywhere and be proud. You beat your chest and say, yes, I am a member of APC because my governor is a performing governor. Unlike those who will say, gbogbo ẹ̀ la máa ṣe o, gbogbo ẹ̀ la máa ṣe o, at the end of the day, we end up doing nothing. My governor will say, we are doing this. And at the end of the day, you will see doing it. So we appreciate you. We love you. And I wish you can go for the third term. However, if third term is not possible, the Senate will be possible. Am I right? Am I right? So, ladies and gentlemen, once again, we appreciate you, sir. And we love you so much. Thank you very much, sir.
Ẹ ṣé gan ni, adúpẹ́ sà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ tó rinlẹ̀ fún wọn. Ní báyìí, à pè kánú àwọn kábíyèsí wa láti bá wa sọ̀rọ̀ ní ṣókí, Ọba Dr. Adébísí Ọ̀nàfúnwà, Olíwòrò of Ìwòrò. Ẹ bá mi ṣe kábíyèsí forí adé o, kábíyèsí o.
Ẹni bá fojú dọ̀bọ̀, fojú dọ̀bọ̀, fojú dọ̀bọ̀.
Ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, màá fẹ́ kọrin kí gbogbo yín bá mi gbé. Olúwa ṣeun ṣeun, Olúwa ṣeun, Dàpọ̀ ṣeun, Olúwa ṣeun, máa bẹ̀rẹ̀ mọ́lẹ̀ máa dúpẹ́, lọ́jọ́ ọ̀run máa dúpẹ́, ilé lókè máa ga, ilé gbàgbé. Jésù mi ṣeun ṣeun, Olúwa mi ṣeun. Jésù mi ṣeun ṣeun, Olúwa mi ṣeun. Dàpọ̀ mi ṣeun ṣeun, Olúwa mi ṣeun ṣeun. Ìbẹ̀rẹ̀ mọ́lẹ̀ máa dúpẹ́ lórí ẹ̀ṣẹ̀. Ẹ ṣé o. Thank you very much. Your Excellency, the Executive Governor of Ogun State, Prince Dapo Abiodun, MFR. Your Excellency, the Deputy Governor of Ogun State, Noimot Salako Oyedele, the Secretary of the Ogun State Government. Okay. All protocol observed. It is with immense joy, gratitude, and deep honor that I warmly welcome His Excellency, Prince Dapo Abiodun, MFR, to Iworo Ogbogbo today for the commissioning of Ogbogbo Iworo Road. Your Excellency, your presence here today once again demonstrates your deep concern for grassroots development and your unwavering commitment to improving the lives of ordinary citizens. We sincerely appreciate your people focus and visionary leadership, which has continued to bring meaningful progress to every corner of Ogun State. The good people of Iworo and Ogbogbo are particularly grateful for the A-grade construction of the Ogbogbo Iworo Road, now completed. This road is not just an infrastructure project, it is a lifetime. It has already enhanced mobility, boosted local trade, improved access to farms and market, and strengthened social economic activities within our communities. Beyond this road, we deeply appreciate Your Excellency for other impactful interventions in our area, including the rice processing mill, the gari factory, the provision of boreholes, and the modern markets supporting our women and traders, among many other initiatives. These projects are there and living testimonies of your commitment to inclusive, balanced, and sustainable development across Ogun State. Your Excellency, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni yín. Your Excellency, I repeat, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni ẹ́, Ọlọ́run á máa fún ẹ ṣe o. You promise and you deliver. Your Excellency, as we celebrate this remarkable achievement, we humbly wish you to present one additional request for your kind consideration. To fulfill maximize the benefit of this new commission road, we respectfully appeal for the provision of solar power street light along Ogbogbo Iworo axis. This will significantly enhance security, improve nighttime visibility, and ensure the safety of our people, especially our children, women, and elderly residents. Solar lighting will also encourage extended economic activities and help safeguard this valuable infrastructure. We trust in your compassionate and responsible leadership and remain hopeful that this request will be received favorable attention. We also commend the Honorable Commissioner for Works, Engineer Akinsanya, for his dedication.
For his supervision, deliver an important project. Thank you for translating the vision of the governor to reality. I pay my royal respect to the revered traditional rulers present today, to all Alayeluwa gathered here. Though I may not mention names individually, I deeply appreciate your unity, wisdom, and commitment guidance in community development. Your presence today adds more glamour to the dignity of this occasion. Finally, on behalf of the sons and daughters of Iworo and Ogbogbo, both at home and in diaspora, we say big thank you to His Excellency and the Ogun State government. This road commissioning today, a new chapter of progress, hope, and prosperity for our people. Your Excellency, we are truly grateful. May God continue to strengthen you, grant you wisdom, and bless your administration with even greater achievement. Thank you, thank you, thank you, Your Excellency.
Ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká ṣe kábíyèsí. Thank you very much. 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 Your Excellency, let me also recognize the presence of our National Assembly members in time past that are here with us this beautiful day. I recognize distinguished Senator Iyabo Anisulowo. I recognize Honorable Jimoh Olaifa and also Honorable Engineer Lanre Edun. They are here to be part of today's celebration. Thank you so much. At this juncture, we will be inviting yet another royal father of us who is going to equally lend his voice to this road commissioning that we are doing today in Ijebu North East Local Government. May I now call on the Elese of Ilese Kingdom, His Royal Highness Ọba Olúrẹ̀mí Owólabí Ọbáyọmí. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. The Elese of Ilese is on his way, and by the order that, hey, thank you, thank you, thank you, thank you, Trace Band, thank you, Trace Band. By the order that I receive, the Kabiyesi will be speaking with us for 2 minutes. Thank you, sir.
Your Excellency, Prince Dapo Abiodun, CON, Governor of Ogun State. Distinguished Senator Lekan Mustapha, and the Honorable Commissioner for Finance, as point of contact for other members of the State Executive Council. Other courtesies duly extended. But let me acknowledge the presence of all the Kabiyesi's here present. Well, I was surprised when I was invited to come and talk after Kabiyesi Oluworo has talked. So I want to thank the organizers for this honor. Your Excellency, our joy knows no bound in Ijebu North East local government because the construction of this road is good omen to us, and it is also a sign that when you make a promise, you fulfill the promise. I recall vividly during the electioneering campaign in 2023, you did assure us, because deliberately we took Your Excellency to a remote part of this local government, precisely Idode, where we gave you a list of roads begging for attention in order of priority. OGBOGBO-IGBEBA Road, linking Ato Road, is one of them. So that you have fulfilled that promise, the entire Ijebu Northeast local government people are immensely grateful to your administration. I always tell people that I am part of every administration in Ogun State, having served the government for 35 years meritoriously. So I am part and parcel of the government. And we always give the government the feedback. So on this note, I want to thank you once again, most sincerely. And as other speakers have said, there is a particular road now which I want Your Excellency to kindly give favorable consideration to. That is the road from the Central Mosque Ilese up to Ilese Toll Gates. From Central Mosque Ilese up to the Benin Shagamu Expressway. That road is an access road, but the volume of vehicular movement there now is so heavy. The volume of vehicular movement there is so heavy. All the tankers, all the trailers, they now pass through the road. Every day, they now pass through the road. And even as I was coming, two trailers had to wait for the other trailer to pass. So I am beseeching Your Excellency to kindly give this road the priority attention it deserves. It's about one and a half, a kilometer and a quarter. So kindly assist us with this road, because when there is gridlock on the expressway, they divert to that road. Once again, I want to thank Your Excellency and to wish your administration a safe landing. Let me use that language. We wish your administration a safe landing and a memorable tenure in the annals of Ogun State. Thank you and God bless you.
Ẹ jẹ́ ká ṣe kábíyèsí. Lẹ́ẹ̀kan náà, ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú North East la wà yìí. This local government is one of the local governments that makes up the Ijebu Central Federal Constituency. And the honorable member that is representing the good people of Ijebu Federal Constituency at the Federal House of Representatives is here with us this afternoon. I welcome Honorable Olufemi Ogunbanwo to the microphone for his own goodwill message.
Oyin biribiri oyin kan wá. Oyin biribiri oyin kan wá. Oyin biribiri oyin kan wá. Ìtẹ̀síwájú tí kò.
Your Excellency, sir, the Executive Governor of Ogun State and the incoming by the grace of God, the head of service, I would like to stand on the existing protocol, but Your Excellency, you permit me to recognize especially all our leaders here. I'm using Pa Okuboyejo as the point of contact to all our leaders. And mo wá kí gbogbo orí adé tó wà ń jókòó. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí o. Your Excellency, iṣẹ́ méjì ni àwọn ẹbí wa, àwọn èèyàn wa ní Ìjẹ̀bú North East fi rán mi.
Èkíní, Your Excellency, wọ́n ní kí n dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín. Gbogbo àwọn èèyàn wa ní Ìjẹ̀bú North East fún bíi ọdún 10 kẹ́ tó dé orí àléfà. Ó tiẹ̀ lé ní ọdún 10 kẹ́ tó dé orí àléfà. Wọn ò mọ nǹkan tó ń pè ní foundation laying ceremony, ká má tó sọ pé commissioning. Fún ọdún 8 ìjọba tó wà kẹ́ tó dórí àléfà, bó tẹ̀ jẹ́ pé model school wọ́n fi ń ṣe ìfà fún gbogbo local government ni, local government yìí àti Òdògbólú local government wọn ò nípìn inú ẹ̀. Àwọn ará local government wá ní kí n dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín fún iṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe ní local government yìí. Ìgbà tí ẹ dé orí àléfà náà tó mọ nǹkan tó ń pè ní commissioning. Ẹ ṣe àdúpẹ́. Kábíyèsí àti alága ìbílẹ̀ Ìjẹ̀bú North East Local Government, wọ́n ti fi ẹnu ba iṣẹ́ kejì, mi ò ní fẹ́ gbà wá lákòókò. Wọ́n ní yiniyini kó lè ṣe míì náà ni. Mo dẹ̀ nígbàgbọ́ pé àwọn títì tí wọ́n ti fi ẹnu bà yẹn, mo nígbàgbọ́ pé tọ́ka ń dùn ní ẹ jọ̀ọ́ ẹ máa bá wọn gbé àwọn iṣẹ́ yẹn yẹ̀ wò. Ní orúkọ gbogbo àwa ọmọ ẹgbẹ́ àti àwa ọmọ Ìjẹ̀bú North East in particular àti gbogbo Ìjẹ̀bú Central Federal Constituency, Your Excellency, mo tún fẹ́ fi dá yín lójú, mo sọ ní Ìjẹ̀bú Òde, mo tún sọ ní Ìjẹ̀bú North East pé ibi tẹ́ ẹ bá decide nípa ti Senate ní 2027, ìgbàkigbà tẹ́ ẹ bá pè wá, a máa jẹ́ yín. A dẹ̀ nígbàgbọ́ pé ẹ máa contest. A dẹ̀ fẹ́ fi dá yín lójú pé Ìjẹ̀bú Central Federal Constituency, àwa wà lẹ́yìn yín tímọ́tímọ́ comes 2027 Senate Ìjẹ̀bú Ògùn East Federal Senatorial District, àwa wà pẹ̀lú yín. Honourable Bólú Owótọ́mọ òun náà ń fẹnu sí pé tímọ́tímọ́ ni a wà.
Ṣé wọ́n gangan lọ́wọ́ sí i? Èmi lọ́wọ́ sí i. Ṣé wọ́n gangan lọ́wọ́ sí i? Èmi lọ́wọ́ sí i. Abíọ́dún lọ sí senator. Èmi lọ́wọ́ sí i. Abíọ́dún fún senator. Èmi lọ́wọ́ sí i.
Your Excellency, olórin kan ló kọ, ó ní ojú wa ni ó ṣe balùwẹ̀ tí ó di odò ńlá tó bá di àsìkò yẹn, bó jẹ́ àwọn ló jù wá lọ, bó dẹ̀ jẹ́ àwa la jù wọ́n lọ, àmọ́ ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ ṣe ẹ and wọ́n máa bá wa fi oyin àti iyọ̀ sí ìjókòó wa yìí kó tó di pé gómìnà wa máa wá bá wa sọ̀rọ̀. Ẹ ṣé o. Thank you. Trace, thank you very much. Thank you very much. Thank you very much. Lára àwọn olú ọmọ tó jáde láti ìjọba ìbílẹ̀ tá a wà yìí, àwọn náà ni the number one civil servant ní Ogun State lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí. Àwa máa pe àwọn náà láti jẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀ nínú ìjókòó tòní. Ẹ bá mi fi àtẹ́wọ́ tó rinlẹ̀ kí bàbá wa Mr. Kẹ́hìndé Olúfẹ́mi Ọ̀nàsànyà, MNIPR, the head of service of Ogun State, nígbà tí àwọn náà bá wa sọ̀rọ̀ ń bí lónìí.
Eléyìí ọmọ wa.
Thank you very much.
Eléyìí ọmọ wa.
Your Excellency, the Executive Governor of Ogun State, His Excellency Prince Dapo Abiodun CON, members of the State Executive Council here present. I use the Economic Commissioner for Finance and Chief Economic Advisor as a point of contact. I greet all our elders here present, and I want to recognize in particular our Kábíyèsí, ó ṣe kábíyèsí fún orí adé. Your Excellency, a lot has been said here this afternoon, and what we are witnessing here indeed underscore your commitment to all-round development of our dear state. Permit me to state that as the number one civil servant, and as said earlier by Oba Ilese, I'm talking of retired permanent secretary, Oba Oluremi Obayomi. I've been part of various governments in this state, and I'm able to state that we are witnessing unprecedented developments under this administration. His Excellency is not a sectional leader, he's a true statesman. And his commitment to infrastructural development is across the state. Your Excellency, I want to thank you on this particular roads that we are commissioning today. You can only appreciate what we are doing today if you want to cast your mind back to the former roads of this state, before and after. And you see that the after is indeed very beautiful. If you want to recall the road from Luba to Erunwon Junction, where you bust out to where we had the Gateway Hotel, there used to be one gully, very big gully. It has been narrowed with a kind of culvert. So, Your Excellency, we want to appreciate you. And what you have done, indeed, is a testament to the fact that we have a highly focused and responsible government under your leadership. On behalf of the people of this local government, the chairman has spoken earlier, I want to say a big thank you. We are very, very proud of your achievements. Thank you and God bless you, Your Excellency. Ìgbéga ìpínlẹ̀ Ògùn àjọṣe gbogbo wa ni.
Ọ̀rọ̀ láti gbọ́ lé ẹnu head of service wa yẹn. On that note, we want to also recognize the presence of the transport organizations that will be making use of this road. Up Amoran, under their chairman, Otunba Taofik Shokoya is here. Also, I want to recognize Up Romo and all other transport union that are here. We want to appreciate you. Your Excellency, we also like to recognize Prince Segun Adesegun, our former deputy governor in Ogun State. And I also want to welcome the state chairman of APC, Are Yemi Sanusi, to this meeting, this beautiful day. So right now, Trace Band, we need your spice on this occasion right now.
Trace band, thank you, thank you, thank you. Ó sì máa tún orin yẹn kọ, ó sì máa tún orin yẹn kọ. Ẹ sì máa tún orin yẹn kọ. Ẹ ṣe. Ní báyìí, a fẹ́ pe gómìnà wa, gómìnà tó jẹ́ pé àwọn ni wọ́n ti ṣe ọ̀nà tí kìlómítà ẹ̀ gùn jù ní ìpínlẹ̀ Ògùn látijọ́ tá a ti ń rí gómìnà. Àwọn ni wọ́n kọ́ ilé tó pọ̀ jù ní ìpínlẹ̀ Ògùn látijọ́ tí a ti ń rí gómìnà. Ó tiẹ̀ wà lákọsílẹ̀ yìí pé ilé tí àwọn nìkan kọ́ ó ju gbogbo eléyìí tó kù tí gbogbo àwọn gómìnà tó kù ti kọ́ lọ. Ṣé ẹni yìí ṣó yẹ kó jẹun sókè ni àbí kò yẹ kó jẹun sókè? Ẹ bá mi pa àtẹ́wọ́ tó rinlẹ̀ fún His Excellency Prince Dàpọ̀ Abíọ́dún CON.
Trace Band, Osheo. Before I begin my short remarks, please be seated. Permit me to ask that you please join me in singing one or two songs. Today is a day of joy. We are glad. We are thanking the Almighty God that has given us the grace to make promises. Those promises are not empty promises. We've made promises. We are keeping those promises. You are all witnesses to promises made and promises kept. I want to appreciate all our Kabiyesi's that have spoken very well and have remarked that indeed during campaign we were here. They brought these roads to our attention, and today we are here to commission one of the three major roads that were brought to our attention. Nítorí náà mo fẹ́ kẹ́ ẹ bá mi gbé orin. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa, bàbá ṣe la ṣe. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. And as we are all happy to be here, ẹ jẹ́ ká kọrin tá a bá ń kọ tínú wa bá dùn. Inú mi dùn wípé mo rọ́jọ́ o. Inú mi dùn wípé òní ṣojú mi. Congratulations. Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá. Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá. Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá. Bàbá mọ́ ọwọ́ rẹ̀ wá. Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá. Congratulations. Thank you very much. Thank you. The time is fast spent. Our head of service, Mr. Kehinde Onosanya, who incidentally is from this local government, Ijebu Northeast. My chief of staff, Dr. Tony Taiwo. My honorable commissioner for finance, Mr. Dapo Okubadejo, who is from the outer fringes of this local government, Ijebu Ode local government. Members of the Green Chambers that are here this afternoon, we have the member representing this constituency, Odogbolu, Ijebu-Ode, and Ijebu Northeast Federal Constituency, Honorable Olufemi Ogunbanwo.
Our erstwhile Deputy Governor, Prince Segun Adesegun, His Excellency. We have erstwhile senators that are here as well. Senator Lekan Mustapha, former member of the Red Chambers representing this Central District. Erstwhile speakers, Right Honorable Muyiwa Oladipo, Right Honorable Tunji Egbetokun, and Right Honorable Suraj Adekunbi. The Honorable Commissioner for Works and Infrastructure, Engineer Ade Akinsanya. Members of the Ogun State House of Assembly that are here present, the Federal Commissioner representing Ogun State in the National Population Commission from this local government, Dr. Abayomi Fasua. All members of statutory boards and commissions, permit me to use Barrister Olivia Onabanjo, the chairman of the Ogun State Local Government Service Commission, as a point of courtesy. The chairman of our great party, this is an APC-led administration, so we must continue to appreciate and recognize our chairman, Chief Yemi Sanusi, all members of the body of permanent secretaries, all local government council chairmen, permit me to use Honorable Joseph Badejo, chairman of IJebu North East Local Government, as a point of courtesy. All our traditional rulers, Kábíyèsí o, Kábíyèsí o, Kábíyèsí o. Permit me to appreciate all of you and use His Royal Highness Oba Dr. Adebisi Onafuwa, the Oliworo of Iworo, who is from this local government, as a point of courtesy. All members of the Governor's Elders Advisory Council, I appreciate all of you. Many of you are in your 90s and you have still continued to ensure that you are present at these events. Ẹ pẹ́ fún wa o, ẹ jẹ́ ọmọ pẹ́pẹ́. Let me use Baba Olu Okuboyejo as a point of courtesy in appreciating all of you. Our APC executives that are here, our national leader, Honorable Tolu Bankole, he was in Abuja yesterday, he's here today. Very hardworking and indefatigable. All our members, permit me to appreciate the vice chairman of our party, who is from this local government, Honorable Dino. All members of the governor's liaison, governor liaison officers, all members of various groups and associations. Permit me to appreciate Ẹgbẹ́ Ọlọ́jà, all members of different youth associations and students, great Nigerian youths, great Nigerian students, great go, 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 go. All our transport unions, I see Otumba Shokoya here, and all other transport unions, I salute all of you for your support. This road is for you. All our baales in council, all other very eminent and distinguished personalities, members of the press, ladies and gentlemen. Last week, we were in Abeokuta commissioning a very important road in Egba or Ogun Central Senatorial District. Today, our commissioning train brings us to Ogun East, particularly Ijebu Northeast Local Government. We're here to commission the IWORO-OGBOGBO-IGBEBA Road, which is about 5.2 kilometers. In line, like the Kabiyesi's have said, with the promise I made to the community in the course of our 2023 re-election campaign, where they brought to my attention a list of about 3 or 4 roads. And this road was the number 1 road on that list. For us, like I threatened, I know when I threaten, when I make promises, I ensure that I keep those promises. I said we will be commissioning roads every week. But for the exigencies of my office, I should have commissioned the road earlier on in the week, but I've been in Abuja until last night. However, we are here today commissioning this all-important road.
This local government, Ijebu North East, is one of our bread baskets in Ogun East. This road connects Ijebu North East local government to Ijebu Ode. It allows our farmers to bring their produce from their farm easily and conveniently to market. This is what we call inclusive, participatory, intentional, and collective governance. I want to thank all those who brought this road to attention. Our KBSs, our clergy, our LCDA, local government, our Iyalojas, who brought this road to attention. This road is a continuation of the Igbeba Road in Ijebu Ode that we commissioned sometime last year. And you recall that 2 weeks ago, I was in Ijebu Ode commissioning two roads on one day. And that day, I showed a list of roads that we had reconstructed in Ijebu Ode local government particularly. And that day, I showed you about 28 roads that were reconstructed. We are being intentional about this. I think I will call it our own infrastructural emancipation of the entire Ijebu land. Ijebu land had hitherto been abandoned by previous administration for the past about 24 years. There was a deliberate intention to put Ijebu land in the back bench. We were being suppressed. Our development was being suppressed at the expense of other parts of this state. And I'm glad that I beat my chest. Thank you, thank you, thank you. Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. I was saying in Ijebu Ode 2 weeks ago that you will not see a taxi in Ijebu Ode because there were no roads. Taxi service gradually faded away in Ijebu land because there were no roads. Now I'm being inundated with different companies that want to come back to begin to offer taxi service in Ijebu land. Ekilapu, Ekilapu. When we say we have constructed about 1,650 kilometers of roads, it's not a joke. We have constructed more roads than all administrations before me combined together. And I'm glad that last week, our revered monarch and paramount ruler, the Alake of Egbaland himself said, this administration has constructed more houses than all previous administrations combined together. So we will continue to provide inclusive and purposeful leadership in the implementation of different policy reforms, both macroeconomic policy reforms and microeconomic policy reforms like this, ensuring that our grassroots are not left behind. From our affordable homes to our primary healthcare centers to even our schools that we are almost at about 1,500 to 1,800 reconstructed schools. To date, we have over 145 primary healthcare centers targeting 236, meaning one in each political ward across the state. Permit me at this time to appreciate our revered leader, our president, the father of our nation, Senator Bola Ahmed Tinubu, GCFR. On your mandate we shall stand. On your mandate we shall. On your mandate. On your mandate we shall stand. On your mandate we shall stand. On your mandate we shall stand. On your mandate. On your mandate. Thank you. I'm appreciating our president for his bold and audacious reforms over the last almost 3 years that he assumed office. Those reforms have turned governors into superstars.
Because he has economically empowered governors. It is that empowerment that you are seeing trickling down. He has given us the resources to continue to implement laudable projects such as this. When you look at the Shagamu Benin Expressway, when you look at the kind of work that is going on there today, you compare it to what it was before 2023, you can't but thank our leader and father of the nation. I want to say that as they continue to hire bloggers to malign us, we will be responding with this kind of commissioning. We don't have any other thing to say to them than to continue to commission roads, commissioning our housing projects, commissioning our PHCs, commissioning our agric programs, commissioning what we are doing for our women, commissioning what we are doing in education that has made us a reference point in education. Only last week, I had the pride and honor to hand over to one of our sons who became the best overall teacher in Nigeria, Ekilapo. I gave him a brand new car that was donated to him. Thank you. Thank you, thank you, thank you, thank you. I also had the pride to give him a brand new bungalow anywhere of his choice in Ogun State. I want to thank His Excellency Governor Zulum, the governor of Borno State, who also sent him a brand new car in appreciation of what we are doing here in the education sector in Ogun State. As e dey pain them, e dey sweet us. As e dey pain them. Thank you. You know, on my way here this morning, in my car, I read a message that was sent to me by a judge in Lagos State. And let me read that message to you. The judge said, "Your Excellency, I want to thank you for all the roads around Akute and Lambe axis. You have done serious work in Alagbole, Ajuwon, Toyin Street, all within the last 2 years. And Akute Okearo Road is under construction. We are very proud of you, Your Excellency, and we are walking about with our shoulders high." This is a judge. Judges don't lie. So for all those who cannot see all this, for all those who have resorted to sponsoring social media attacks or even sponsoring fake litigation, we know you are going to end up in an IDP. You know what an IDP is? IDP is a camp where we put internally displaced persons. Oh yeah, nǹkan tí mò ń sọ. Where we put internally displaced persons. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí.
Wọ́n lárùn ọpọlọ, wọ́n fẹ́ ìtọ́jú ńlá ẹni bá nídìí ẹ̀ ṣé o.
Thank you, thank you, thank you, thank you. The truth is that when I assumed office, I never said that we will construct all the roads in Ogun State. No government can construct all the roads in any state in 8 years, not even in 16 years. This is Ogun State, the gateway to Nigeria's prosperity. We have more roads in this state than many states put together. What I promised you was that we will reconstruct most of the roads that are of economic importance, and we are doing just that. The truth is that if my predecessors had done half of what we have done, we wouldn't have come to meet such a gap in the level of infrastructure that we have seen when we assumed office. So they should just shut up and bury their heads in shame. Today, I've heard and listened to our traditional rulers and the council chairman. Our KBSCs have asked for solar lights. We will provide the solar lights as requested, because each time I commission a road, I make certain pronouncements. And then Kabiyesi also asked for a road. That's the Central Mosque, Ilese, to the Benin Shagamu Expressway. I've consulted, that road is about 2 kilometers. But I asked Kábíyèsí, I said, "Kábíyèsí, títì yẹn ò sí lára títì mẹ́ta tẹ fún mi o. Ṣé kí n fi kan pààrọ̀ ìkan ni?" Wọ́n ní ooo kí n má fi pààrọ̀ ẹ̀. But no problem. I want to promise you that between now and the end of the year, I will construct two more roads in this local government. I want to promise you that. And thank you. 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 This is my own way of appreciating your support for me in Ogun East. Now, let me assure you that that Central Mosque Ilese to Benin Shagamu Expressway, you have made a case for it, that it is a road that is very important, that a lot of trucks and trailers ply that road. So we will prioritize that road. And what we are doing today, in line with my promise, is also still celebrating the 50 years of existence of our dear state that we started celebrating in the beginning of the month. Now, to our residents in this local government and to our transport unions, this road has been constructed for your use and for the ease of transportation. Please take ownership of it. Look after it. Do not dump waste on it. Do not block the drains so that this road can last you for many, many more years. On that note, it's my pleasure to commission this road to the glory of God and the use of all those that live in this local government and all those that will be traveling between local government and other local governments. Next week, by the grace of God, we'll see you in Ogun West. God bless our leader, President Bola Ahmed Tinubu. God bless all of you. God bless Ogun State. God bless Nigeria. Láyọ̀ láyọ̀ la ó máa pàdé o.
Right now, His Excellency will lead the other distinguished guests to the commissioning of the road. Mr. Governor, the head of service, the chief of staff, distinguished senators, members of the Federal House of Representatives, Ogun State Executive Council members, our royal fathers, the Dagburewe of Idowa, the Elese of Ilese, and all the royal fathers that are here, federal commissioners will be proceeding for the commissioning. Thank you very much.
Two of them, come from. Sorry, sorry. Okay, your leg. Hello. Oga, Oga, sorry, Baba. Wait. Give me the phone. Sorry, Baba. Sorry.
I go beg.
Baba.
Kò sí lórí list local government.
No.
APC.
Welcome back from the live telecast. We'll now continue with our regular programs. Stay tuned.
Experience information and entertainment like never before as TVC Breakfast takes your weekends to a whole new level. Introducing TVC Breakfast Weekend Edition, your ultimate source of thrilling sports updates, insightful political analysis, and captivating entertainment news. Stay in the know with what's trending. Catch up with the latest in sports.